Ní ọwọ́ Ọlọ́run lórí ayé mi, lórí mi, lórí ìrìn àjò ayé mi, láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ ayé mi, mo gbé Ọlọ́run ga torí pé mo wo inú ayé mi, mo wo tó Ọlọ́run ṣe inú ayé mi, àkàkà oríire ni. Tí n bá ní kí n máa kà, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, ilẹ̀ á tún ṣú, ilẹ̀ á tún mọ́. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè lórí ayé mi. Mo dúpẹ́ lórí ọkọ, mo dúpẹ́ lórí ọmọ, mo dúpẹ́ lórí ẹbí, mo dúpẹ́ lórí ará, lórí gbogbo ìjọ lápapọ̀, mo dúpẹ́ lórí oore ọ̀fẹ́ èyí tí à ń rí gbà, pàápàá lórí àwọn èwe. Mo dúpẹ́ fún ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, ìpamọ́ ẹ̀ lórí àwọn ọmọ náà, lórí obìnrin, lórí ọkùnrin. Mo dúpẹ́. Lórí pàtàkì ọpẹ́ mi, mo dúpẹ́ lórí àwọn èso mi fún àánú àti oore ọ̀fẹ́. Ọlọ́run bá mi gbá ọmọ náà tó rìnrìn àjò. Ọlọ́run tó gbà lórí ayé àwọn náà, ìyẹn ká nìkan ló lórí ayé wọn. Agbéniṣubú ọ̀run ní kó gbé wọn ṣubú. Adàrẹ̀ ọ̀run ní kó dà ìrìn àjò wọn rú. Ní ògo díẹ̀ ní ìpín ọ̀run tó jẹ́ tàwọn ọmọ náà. Ọlọ́run bá mi tọ́ wọn sọ́nà, ó ń bá mi kọ́ wọn lórí ẹ̀kọ́ wọn, wọn ò kẹ́kọ̀ọ́ àbọ̀, owó ìjà wọn kulẹ̀, ẹ̀mí Ọlọ́run alààyè, ó ń bá mi darí wọn ní gbogbo ọ̀nà, lójú oorun, lójú àlá, Ọlọ́run bá mi mí sí wọn, mi ò gbúròó ibi lórí ẹnì kọ̀ọ̀kan wọn. Ìdí ọpẹ́ mi rèé, kí Ọlọ́run kó gba ọpẹ́, kó gba ìyìn.
Ọlọ́run àjíǹde àti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Mímọ́. Kábíyèsí.
Lórúkọ Jésù kó gbọ́ ọpẹ́.
Àmín.
Ẹ kó sì tẹ́wọ́ gbà.
Àmín Jésù.
Ọpẹ́ náà tó gbà kó sì lórí pẹ̀lú.
Àmín.
Àwọn oníṣẹ̀lẹ̀ sí.
Àmín.
Ọlọ́run ti lọ́kọ̀ọ́ láéláé.
Àmín.
Orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Hosanna. Ẹ̀yin Olúwa lógo.
Orin fún ìwàásù, C&S 157, Jálágbára nínú Kristi. Jálágbára nínú Kristi àti agbára rẹ̀, dúró ṣinṣin bó ti tọ́ ọ̀rọ̀ rẹ̀. Yóò mú ọ kọjá láàrin òkun tó gbóná, wọ́n yóò ṣẹ́gun lórúkọ Olúwa. Agbára nínú Kristi, òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ nínú agbára rẹ̀. Má ṣe pẹ̀yìn dà níwájú ọ̀tá rẹ̀ lónìí nípa agbára rẹ̀. Dúró mọ́ òtítọ́, lọ sí ṣẹ́gun ní àṣẹ ọba. Ọlá Olúwa rẹ̀ àti ṣẹ́gun ọ̀rọ̀ rẹ̀, dúró gbọ̀n lágbára Olúwa. Jálágbára nínú Kristi àti agbára rẹ̀, torí ìlérí rẹ̀ kì yóò yẹ̀ láé. Yóò dọ̀wọ́ rẹ̀ mú, gbà tó ń jà fún òtítọ́, gbẹ́kẹ̀lé wọ́n ó máa ṣẹ́gun láéláé. Dúró mọ́ òtítọ́, lọ sí ṣẹ́gun ní àṣẹ ọba. Ọlá Olúwa rẹ̀ àti ṣẹ́gun ọ̀rọ̀ rẹ̀, dúró gbọ̀n lágbára Olúwa. Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àìkú, àìsá, àìdíbàjẹ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí inú àwọn wòlíì. Lórúkọ Jésù kó yẹ wá sáàárín wa. Ẹ bọlá fún ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín náà ó sì sọ̀rọ̀ ní ayé wa. Ká lè máa yìn ọ́. Jésù Olúwa wa. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin atóbi lógo.
Praise the living Jesus.
Lórúkọ Jésù wà dára fún wa.
In Jesus' name shall be well with us.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
We have for ourselves this morning.
Baptism in the Holy Spirit. Baptism in the Holy Spirit. Ìrìbọmi ti Ẹ̀mí Mímọ́.
Ìrìbọmi ti Ẹ̀mí Mímọ́.
Enablement for exploit. Exploit.
Exploit.
Exploit.
Ìwà.
Agbára láti lọ síwájú, láti ṣe rere.
Amen.
Enablement.
Enablement
Enablement.
for exploit.
Iṣẹ́ agbára. Ipá láti ṣe iṣẹ́ agbára.
Ipá láti ṣe agbára.
Ipá láti
Ipá láti ṣe agbára.
That's enablement for exploit.
It's enablement for exploit.
Ó ní fún ẹ̀yin ní Bíbélì pé ó ní fún ẹ̀yin ni a ti fi fún láti mọ ohun ìkọ̀kọ̀
It is said it is given unto you to know what is hidden
ti ìjọba náà.
For the kingdom.
Amen.
Amen.
Ẹ̀gbọ́n tó sọ̀tà. Àwa ni àwa ni a ti fún láti ní o láti mọ ohun ìkọ̀kọ̀.
Can you hear me? We are given to know what is hidden.
À ń sọ̀rọ̀ nípa ipá láti ní o ipá.
We are talking about the enablement.
Ipá láti kí ni o láti ṣiṣẹ́ agbára.
The enablement To make exploits.
Tí ò bá sí Ẹ̀mí Mímọ́.
If there is no Holy Spirit,
Baptism in the Holy Spirit, tá a bá tí ṣe ìrìbọmi Ẹ̀mí Mímọ́ fún ẹ,
if you are not yet baptized in the Holy Spirit,
a kàn sí ń tanra wa jẹ ni.
we are just deceiving ourselves.
Tó o bá ti gba Ẹ̀mí Mímọ́ láàyè,
If you did not allow the Holy Spirit in you, if you haven't allowed Him,
ọkàn ń sáré lọ́nú ẹ̀ka ni.
you are just running away.
Òun sáré ara rẹ lásán ni.
You are just running yourself.
À ń sọ̀rọ̀ nípa Ọlọ́run Bàbá, Ọlọ́mọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
We are talking about the God of Trinity.
Ó ti fi Ẹ̀mí Mímọ́ yẹn rọ́pò fún wa.
Yeah, He has replaced Himself with the Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ yẹn láti ṣe sí agbára.
The Holy Spirit has to make exploit.
Amen.
Amen.
Àwọn ohun ìkọ̀kọ̀ tí ọba tiẹ̀ ọba gan ò mọ̀.
The hidden things that the king doesn't know,
Àwọn olóye ló mọ̀.
It's to it the wise one that knows it.
Ìwé First Corinthians.
And the book of First Corinthians,
First Corinthians 2:8. Orí
First Corinthians chapter 2 verse 8.
Ẹsẹ̀ kẹjọ. Ok, ẹ jẹ́ ó ní ẹsẹ̀ kẹjọ. Ó ní èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀. Nítorí ìbáṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo mọ́ àgbélébùú. Verse 9. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ́ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́ tí kò sì wọ ọkàn ènìyàn lọ, ohun wọn ni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwa tí kí ni o, fún àwa tí ó fẹ́. Amen.
Amen.
Àwọn kan bẹ tí àwọn kan ohun kan bẹ tí ojú ò tí ì rí.
There are some things that the eyes haven't seen.
Sà, Ẹ̀mí Mímọ́ ló máa ń jẹ́ ká òun ló máa ń jẹ́ ká mọ òun ló máa ń fi ọjọ́ ọ̀la hàn nìyàn.
It is the Holy Spirit that shows us the future.
Yorùbá ní tọmọdé ò bá gbọ́ ìtàn máa ń gbọ́ àrọ́bá.
The Yoruba used to say that if you did not hear about story, you will hear about the history.
Holy Spirit ló máa jẹ́ ká mọ òun ló máa jẹ́ ká mọ tán pè ní àrọ́bá.
It is the Holy Spirit that makes us know the history.
Now, irú ọmọ kékeré tó wà lọ́kàn yẹn.
Look at that small child over there.
Ẹ̀mí má dẹ̀ bá sọ̀rọ̀.
The Holy Spirit will talk to him.
Á jẹ́ kó mọ tó ṣẹlẹ̀ ní ìran kẹrin.
He will make him know what happened in the fourth generation before him.
Àwa ni ẹni tó ti fi ohun ìjìnlẹ̀ yẹn hàn.
We are already shown the hidden thing, the mystery thing.
Òun làwa àwa táwa nù Kristi.
That is we that are in Christ.
Verse 9, ó ní ṣùgbọ́n.
Ṣùgbọ́n Ọlọ́run ti ṣí wọn payá fún wa nípa ẹ̀mí rẹ̀.
Ó ti ṣí wọn payá Nípa ẹ̀mí rẹ̀. Ó ti ṣí wọn payá nípa ẹ̀mí rẹ̀. Agbára láti ṣiṣẹ́, láti ṣe kí ni o, unable to Ordained for Yes.
Enablement for exploit. That is agbára láti ṣe iṣẹ́ ipá. Okay, ipá láti ṣe agbára, yes.
Ipá láti agbára. Mo sọ fún màmá yẹn sọ̀rọ̀ ẹ̀ṣà. Ẹ̀mí máa ń jẹ́, ó máa ń jẹ́ kí ènìyàn ẹ́.
The Holy Spirit used to allow someone.
Òun ní jẹ́ kí èèyàn ó dàgbà ju ọjọ́ orí ẹ̀ lọ.
It doesn't make someone grow old. Like, it makes you look younger.
Ẹ ló mà. Ẹ̀mí mímọ́ ẹ́ kì í jẹ́ kí èèyàn ó dàgbà ju ọjọ́ orí ẹ̀ lọ.
The Holy Spirit makes you look younger.
Wọ́n á bèè lọ́wọ́ ẹni wọ́n lọ́mọ ọdún mélòó ni.
He will ask you that, how old are you?
Ah, wọ́n ní bàbá yẹn máa ti pé 90 years.
They tell you that, ah, the man is 90 years.
Àwọn òkè tó ò lè gùn, àwọn á dẹ̀ sì máa gùn.
And those mountains you yourself can't climb, and they will still be climbing the mountain.
Àwọn eré tó ò lè sá, àwọn á dẹ̀ sì máa sá.
Those run, the meters you cannot run, they will be able to run it.
Ibi tí wò ó ríran dé, wọ́n á dẹ̀ tún máa ríran kọjá abẹ lọ.
And those heights you cannot see, they will be able to see it.
Tí Mósè tó fi dijọ́ tí Mósè máa kú, ó ní ojú Mósè kò rí, kò sí ní o, ojú rẹ̀ kò rí báyìí báyìí.
Before Moses died, they said his sight did not go blur in any way.
Ó sì ríran kedere.
He seen very well.
That is work of Holy Spirit.
Ìyẹn ni iṣẹ́ agbára ti ẹ̀mí mímọ́.
Yes. Láì ṣe pé a bá wà nínú Kristi.
Without being in Christ,
Mo bá yín sọ̀rọ̀ fídíò kan, mo ní nígbà tí o bá tó bá fi landlord kan kalẹ̀ lẹ̀.
I used to tell you that whenever, if you leave a landlord,
Landlord tó padà wá gbà ẹ́ yẹn.
The landlord that will accept you, the next landlord that will accept you,
O ò ní ìdí àti kó sí àìdùn wọnú lé mọ́.
You don't have to bring those chair or bed bugs
O ò ní ìdí àti gbé bẹ́ẹ̀dì ìdun wọlé mọ́.
You don't have to bring those bed that has bed bugs to the house.
Àwọn pot tó ń fi ẹ̀ dígara oníbàṣẹ́ àtàwọn fi ń dì yẹn.
Those pots that are already leaking that you've keep,
O ò nílò rẹ̀ mọ́.
You don't need them again.
Torí pé landlord tuntun yẹn kò ní fi ọ́ lẹ̀ empty.
Because that new landlord won't leave you empty.
Ta ni landlord tuntun yẹn?
Who is the new landlord?
Òun ni Jésù Kristi.
That is the Jesus Christ.
Òun ni Holy Spirit.
That is the Holy Spirit.
The more tó bá ti gbà lálejò wọnú ayé ẹ,
The more you accept him in your life,
yóò fi ọ̀pọ̀lọpọ̀ kankan rọ́pò.
he's going to replace many things for you.
Òun ni ẹ̀mí mímọ́.
That is the Holy Spirit.
Yóò máa kọ́ ẹ, yóò máa darí ẹ.
And he is going to teach you and direct you.
Ẹni tí ó mọ̀ ọ́,
Those that don't know you will find you, will locate you.
yóò sì wá ọ kàn. Yóò sì máa béèrè, òun béèrè Àǹtí Maria.
And we will be like, "I'm looking for Auntie Maria."
Mà báwo lẹ ṣe mọrúkọ mi?
How did you know my name?
A ní ẹnìkan ló júwe.
You'll be like, somebody directed me to you.
Iṣẹ́ ẹ̀mí mímọ́ náà pè bẹ́ẹ̀.
That is the work of the Holy Spirit.
Ẹ pàtẹ́wọ́ fẹ́mìí mímọ́.
Clap for the Holy Spirit.
Mo sọ fún yín, mo lé mi ò kàwé, wọn ò sì lọ school.
I used to tell you I did not pass through school and yet I did not read any book.
Tó bá ṣe pé ìwé ẹ̀rí ni, ìwé ẹ̀rí yẹn ò gbé mi débi kankan.
If it the book of testimony, it doesn't take me anywhere.
Tó bá yẹ pé ọ̀rọ̀ ìwé ẹ̀rí ni, ẹnì kankan lè má mọ̀ mí.
If it's for book, many people might not know me.
Olòmí lè má dá mi mọ̀ ládùúgbò yìí.
Many people might not know me in my vicinity, but many people knows me.
Ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ mí dáadáa. Ẹ̀mí wọn náà pè bẹ́ẹ̀.
That is the work of the Holy Spirit.
Òun ló máa ń júwe ènìyàn.
It's the one that will direct people to you.
Mi ò sẹ́ nídìí kí n káṣọ àdúrà sọ́rùn.
That doesn't mean I should wear my garment all around.
Kí n máa ń láàárín ọjà kọjá.
I should be walking in the market.
Ibi tí n bá dúró sí mọ́tò yẹn, àṣà ẹ̀dá àṣà ẹ̀dẹ́ páàkì.
Wherever I stand, that motor will park.
A ní pásítọ̀ ẹ wọlé.
They'll be like, "Pastor, come in."
Báwo ló sì mọ̀ pé pásítọ̀ ni mí?
How did you know that I am a pastor?
Àwọn síbẹ̀ mi máa ń ṣe nìyẹn.
That is the work of the Holy Spirit.
Amen.
Amen.
Lórúkọ Jésù wà dára fún wa.
In Jesus' name, it shall be well with us.
O ò ní ìdí àti júwe rẹ.
You don't have to explain more about yourself
Torí certificate yẹn ń bẹ lára ẹ.
because you have that sign on you.
Àmì yẹn ń bẹ lára ẹ.
That sign is on you already.
Ó ní ẹ̀mí Jèhófà ń bẹ lára mi.
It said, the Spirit of Jehovah is on me.
Nítorí náà ti fi àmì òróró yàn mí.
Yeah, so therefore I have been anointed.
Tó bá pé Kìrìsìtẹ́nì ni ẹ lóòótọ́,
If truly you are a Christian
tẹ́mìí Jèhófà bá sì wà lára, irọ́ ló ń pa.
and the Spirit of Jehovah is in you, you are lying.
O ò tí ì ní Jésù.
You don't have Jesus Christ in you.
O ò tí ì dá Jésù mọ̀.
You don't know who is Jesus.
Amen.
Amen.
Mo sọ fún ẹ, landlord tuntun yẹn, tó bá ti lè wọnú ayé ẹ,
I tell you, that new landlord, whenever he comes in To you.
Òun kàn máa gbà ẹ́ wọlé lásán ni.
He just have to accept you.
Bẹ́ẹ̀dì tuntun ti wà nínú ilé.
There is a new bed.
Gbogbo tó nílò ti wà nínú ilé.
All you need is there already.
O ò ní sọ̀wọ́n kankan.
You will not lack anything.
Òun ni landlord tuntun.
That is the new landlord, which is Jesus Christ.
Amen.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ wa mo gbà mo sọ mo máa bá wa sọ ní gbogbo gbà.
I do tell everybody every time.
Mo láwọn ò ní ìdí àti gbẹ́mi ẹ ọ à ní ìdí kẹ́lẹ́ à ní ìdí àti gbẹ́mi kalẹ̀ ń bí.
I used to say we don't need to make people go on trance here.
Àwọn kan ti débi láì mọye ìgbà.
Many people come here.
Wọ́n ní wọ́n ń gorí òkè
They say they don't go on trance.
Ibi àwa ń gorí òkè
We don't go on trance here.
Ìbáṣepọ̀.
It is the relationship.
Ìbáṣepọ̀ wo àti ẹ̀mí mọ́ ló wà important jù.
I think the relationship between you and the Holy Spirit is the more important thing.
Bó o la yí ẹni tó ẹ̀mí ń lò, bó o la yí ẹ ṣe rí.
How is the person going on trance? How is the person live?
Bó o la yí ẹni tó pàtẹ́wọ́, báwo ló ṣe rí.
How able is the person live?
Ìyípadà tẹ̀mí máa ń ló wà important jù.
What changes is happening to the person? What changes can you see in the life of that person?
Ẹ̀mí máa ń gbé ènìyàn ṣubú.
Yeah, the Holy Spirit doesn't fall someone.
Ó máa ń gbé ènìyàn sókè ní.
It makes somebody rise.
Ẹ̀mí máa ń lànà iná kì í lànà mọ́lẹ̀.
And the Holy Spirit doesn't make someone fall.
Mo sọ fún jẹjọ.
I said this last week.
Mo ní ó di jábẹ̀lẹ̀ tẹ gbọ́ pé ẹ̀mí ló Deeper Life.
When have you heard that the Holy Spirit, Deeper Life went on trance? Sorry.
Àbó lọ Mountain of Fire.
Or Mountain of Fire went on trance.
Àbó lọ Redeem.
Or Redeemed went on trance.
No, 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 no.
No, they did not.
Torí wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Holy Spirit.
Because they have that relationship with the Holy Spirit.
Ó mọ̀ dàbí àkàn sọ̀rọ̀. Ẹ bá mi wo ìwé Joel yẹn.
Now let's read the scripture. Let's go look at that book.
Ìwé Joel yẹn.
The book of Joel.
2:28. Ẹ máa gbọ́.
Yóò sì ṣe ní ìkẹyìn, èmi yóò tú ẹ̀mí mi
Yóò ṣe ní ìkẹyìn, èmi yóò tú ẹ̀mí mi sí ni o.
sí ara ènìyàn gbogbo.
Sí ara ènìyàn gbogbo.
Àti sí àwọn ọmọ yín ọkùnrin.
Àti sí àwọn ọmọ yín ọkùnrin.
Sí àwọn ọmọ yín obìnrin.
Sí àwọn ọmọ yín obìnrin.
Yóò máa sọ tẹ́lẹ̀.
Wọ́n máa sọ tẹ́lẹ̀.
Àwọn arúgbó yín yóò máa lálàá.
Àwọn arúgbó yín wọ́n máa lálàá.
Àwọn ọ̀dọ́mọkùnrin yóò máa ríran.
Ọ̀dọ́mọkùnrin yóò máa ríran.
Àti pẹ̀lú sí ara àwọn ọmọ sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin.
Àti pẹ̀lú Oh. Oh God. Ẹ máa gbọ́. Ó láwọn ọmọ yín ẹ wọ́n máa ríran, wọ́n àwọn ọmọ yín ọkùnrin yóò máa sọ àsọtẹ́lẹ̀.
Said your son will prophesy.
Wàlera bílí náà já mọ̀ sẹ́ẹ̀lì ní sáàdì. Wàlẹ́ poli na bìrì náà làwọn náà sàbíjà wà tẹ́lẹ̀ náà báwo. Ó gbọ́, inú máa ń dùn pẹ̀lú ẹ̀mí wọn.
I'm always happy with the Holy Spirit.
Ó rí ó ọmọ mi lè ròyìn, ó lè ròyìn ní sùkúl lánàá.
My son can tell you what happened in school yesterday.
Ó ní tó bá di ìkẹyìn.
He said when it comes to the end,
A ò tiẹ̀ wá tún sí ní ìkẹyìn, a ti wà ní ìkẹyìn ìkẹyìn báyìí.
We are now in the end, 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 end time.
Torí àwọn onírọ́ ló pọ̀ jù.
Because the world is full of liars.
Brother Paul ní tó bá di ìkẹyìn.
Brother Paul said when it comes to the end,
A ò sí ní ìkẹyìn mọ́ báyìí.
we are not more in the end time again.
A ti wà ní ìkẹyìn ìkẹyìn.
We are now the end, end time. Most end time.
Ní ìgbà yẹn ni Brother Paul sọ pé ní ìkẹyìn.
It is then Brother Paul said end time.
Ṣùgbọ́n ní ìsìn kọ́,
But now
ìkẹyìn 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 ló wà.
we are now in end, end, end time.
Àti lọ ń kọ́ èdè.
Now we've went all around to learn how to speak in tongues.
À ń kọ́ èdè.
We are learning how to speak in tongues.
Máa sọ pé ó sí tó fẹ́ fi tọrú ẹ̀wà ìjẹ̀mọ́.
There is nothing you can use to deceive us again.
Torí inú rẹ̀ náà bí wá sí.
Because yes, we are being born and brought up in this thing.
Wọ́n lè wá bí wa ká wà nínú ẹgbẹ́ ká mọ̀ tí rí Jésù o.
We might be born and brought up here, but we've not had encounter with Christ.
Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo rí Jésù.
But now I give thanks to God that I have that encounter with Christ.
Àwọn kankan yí padà nú ayé mi.
Because I can see changes in my life.
Ẹ̀mí Mímọ́ yí àwọn kankan padà nú ayé mi.
The Holy Spirit change things in my life.
Òun ni mo ṣe ń bá ìwọ náà sọ̀rọ̀ láàárọ̀ yìí.
That is why I'm saying this to you this morning.
Ìwọ náà gbà láàyè.
You also accept Him in your life.
God. Ẹ máa gbọ́ mà. Ó ní ọmọ gbọ́, ó ní kìíní ẹ̀mí kan sì sọ, ó dẹ̀ sọ sí òun lẹ́sẹ̀, ó sọ sí òun lọ́kàn.
He said, something came into my mind.
Orin wa ní ẹnìkan tí kan lẹ́kùn ọkàn mi.
Tàlẹ́ nínú tí kan lẹ́kùn ọkàn mi.
Ẹ̀mí Mímọ́
Látọ̀dọ̀ Olúwa. Ṣílẹ̀kùn, jẹ́ kó wọlé.
Kò yẹ kó lọ rajà yẹn o. Torí ó ti sọ fún mọ́ lọ o.
He said, "Don't go."
Ó sì ń lọ.
And he's still going.
Àwọn tí ó rẹ̀ àpò dẹ̀, wọ́n dẹ̀ rẹ́ àpò, wọ́n rẹ́ àpò, wọ́n kókó lọ.
Those that will tear the pockets will just take the money out.
Ẹ̀mí kan dẹ̀ sọ sóun lọ́kàn kó mọ́ lọ o.
And he'll be like, "Ah, that spirit told me not to go."
Talẹ́ni tó sọ sí lọ́kàn?
Who is that person that told you?
O wọ́n kò ṣàwárí ara rẹ̀. Talẹ́ tó bá ẹ sọ̀rọ̀?
Who is that person talking to you?
Talẹ́ tó bá ẹ sọ̀rọ̀?
Who is that person talking to you?
Ẹ̀mí Mímọ́ ló bá ẹ sọ̀rọ̀.
It is the Holy Spirit.
O mọ ìṣẹ̀dá tá à ń pè ní ẹ̀mí mímọ́.
You don't know the person we call the Holy Spirit.
Ó ní 28 kí ló sọ mà? Ó ní ẹnikẹ́ni tó bá sá orúkọ Olúwa, kí ló pé? Òun la ó gbàlà.
He said the person that run up to God is the person that will be saved.
Àbí bẹ́ẹ̀ kọ́ ló sọ? Verse 38. Kí ló wí? 31, 30, 30 and 31.
Yóò sì ṣe ní ìkẹyìn.
Ní ìkẹyìn.
Ẹni tí ó bá ké pe orúkọ
Ẹni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó gbàlà.
Nítorí ní òkè Síónì.
Ní ìgbàlà nínú ìjọ yìí ní ìgbàlà kí ni o yóò ti wá. Nínú Nàìjíríà ní ìgbàlà máa ti wá.
Bí Olúwa ti wí.
Yes.
Àti nínú àwọn ìyókù tí Olúwa yóò pè.
Òun ló ṣe gbé orí àwa yìí kalẹ̀.
That is why he bring that down.
Tá ò tí ì forí wa balẹ̀ fún Bálì.
That is why Daddy Aaron bow his head down for any oracle.
Tá ò Tá ò wẹ́jú tó gbà fẹ́ ríran.
And he hasn't washed any face because he wants to see vision.
Mi ò ní sọ kọjá agbára mi lọ.
He won't say more than his power.
Inú mi máa ń dùn ni.
I used to be happy
Wọ́n tẹ̀ forúkọ Ọlọ́run pè ọ́.
that they call God name with me.
Amen.
Amen.
À ń sọ̀rọ̀ pa agbára.
We are talking about power.
Ipá láti ṣe kí ni o? Láti ṣiṣẹ́ agbára.
That enablement for exploit.
So kì í kò gbọ́ kì í rẹ Kìrìsìtẹ́nì la kò gbọ́dọ̀ rẹ̀ ẹ́.
You should not be tired as a Christian.
Orí eré tó ń sá náà, èyí bó ṣe ń rìn náà, bó ṣe ń rìn bẹ́ẹ̀ lè ṣe ló máa jáde. Tó bá ti jáde, ó gbọ̀n, ó tá tunu.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ kíló àwọn tó ṣe tá kí ló wọ́n bínú, ó lè àfi a ó tu agbára wọn ṣe.
Wọ́n sáré, kì yóò sì rẹ̀ wọ́n.
Yóò sì rẹ̀ wọ́n.
Ó rìn, àárẹ̀ kì yóò mú
Yóò mú wọn.
Wọ́n fìyẹ́ fò bí
Wọ́n fìyẹ́ fò, wọ́n fìyẹ́ fò, wọ́n fìyẹ́ fò, wọ́n fìyẹ́ fò. Kí ni ìyẹ́ tó fi fò yẹn?
They will use their wings to fly. What is that wing they use to fly?
Wọ́n fìyẹ́ fò. Kí ni ìyẹ́ tó fi fò?
What is that wing they are using to fly? The wings are the Holy Spirit. Is the Holy Spirit.
Holy Spirit.
That is the Holy Spirit.
Òun ló máa ń kọ́ ni tí ó máa ń kọ́ ni tí yóò mọ̀.
It teaches someone what the person doesn't know.
Òun ni máa ń kọ́ ni níwèé ojú oorun.
It teaches someone book. It teaches the mystery.
Ẹ̀mí mọ́ náà pè bẹ́ẹ̀.
That is the Holy Spirit.
Bá mi wo John yẹn.
Let's look at that book of John.
Ok, Ìṣe Àpọ́sítélì orí 2.
Okay, Act of Apostle, Chapter 2, verse 1 to 4.
1 to 4 yẹn. Ẹ tún gbé 14, ẹ máa gbọ́. Ẹ̀hẹ́.
Chapter 1 to 4.
Yes. Orí 2.
Okay.
Ìṣe Àpọ́sítélì chapter 2.
Nígbà tí ọjọ́ Pentikọ́sì dé,
Tó dé.
Gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan. Lójijì, ìró ti ọ̀run wá.
Lójijì. Ó ti ọ̀run wá.
Gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó sì kún ilé, ó kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn.
Ó yọ sí wọn.
Ó pín ara rẹ̀. Ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́.
Wọ́n kún fún ẹ̀mí mímọ́.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀.
Wọ́n fi Wọ́n fi èdè mìíràn sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn.
Wọ́n ti fún wọn, oh God, wọ́n fi èdè mìíràn sọ̀rọ̀, kì í ṣe ìta nǹkan fi ká nǹkan sí o.
He said here, speaking in tongues.
Kì í ṣe kórókó bó bá rà wò.
It is not that broken Papa we say.
No, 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 no.
No, it's not.
Ìyẹn kọ́ o.
It's not.
Bọ̀bọ̀ kan wà ní ó wà ṣọ́ọ̀bù wa.
There is this guy in our daddy's shop.
Muslim ni.
He's a Muslim.
Ẹ bá ti kò sọ pé ẹ bá ti ń bọ̀ báyìí, ẹ bá ti rán bọ̀ báyìí.
Whenever you are coming and he's sleeping,
Kó mọ̀ sùn báyìí. Ẹ sábà máa yọ̀bọ̀ lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀.
just be coming towards his ear.
All the time ẹni kiri ẹ̀fẹ̀ máa dúró máa.
That is when he will be throwing his hands over his ear.
Bá kú díẹ̀ kẹ́ bá ti kù díbi irú bí kẹ́ débẹ̀ báyìí.
On getting to him, we just look up.
A kì í sí báyìí ni. Kí ló wà nù ẹ̀yẹn? Ẹ̀mí mímọ́ ni.
What is that? That's the Holy Spirit.
Wọ́n á wá kámílà ìwọ dídí tó pèrè lónígbàgbọ́. Wọ́n á ti bọ́sùn tó di olómi kẹ́ kó tó máa kó tó dìde.
They will remove trousers from the person waist before he notice.
Wọ́n ti ká sọ ara ẹ̀ lọ.
He would have taken his clothes.
Kán tó sílẹ̀kùn, níbo ló wà?
Before opening the door, where are you? Before they open the door.
Ó gbọ́ tó sọ ni. Ó tó bá di kẹ́yìn. Màá tú ẹ̀mí mi jáde.
He said, at the end time, I'm going to bring out my spirit.
Ẹ̀mí wo ló fẹ́ tú jáde yẹn?
What is that spirit?
Ẹ̀mí olùtùnú.
That is the spirit of comfort.
Ẹ̀mí má jìyà kí ni o? Ẹ̀mí má ṣe má jìyà gbé ní ká pé.
Jìyà mọ́ ni.
Má jìyà mọ́.
The spirit that doesn't make one suffer again.
Tá a bá padà.
If we did not come back
Tá a bá sì wà nínú ayé yìí.
and we are still in the world,
O ò lè rí ìbápàdé pẹ̀lú ẹ̀mí mímọ́.
you cannot meet that encounter with the Holy Spirit.
Kò sì bá kéèyàn tó máa sọ ẹyọ mọ́rún kó sọ ẹyọ mọ́rún o.
It's not until you bring cowries, you put it all over your neck,
Kéde ẹnu yẹn kó máa jò bí iná.
and you already speaking in tongues,
Kẹ́mi ẹ máa kẹ́mi ẹ kó máa lù ẹ́.
and the Spirit to be using you.
Ìyẹn ẹsẹ̀ mi mímọ́ o.
That is not the Holy Spirit.
Telling you.
Mo sọ fún yín,
Ìyípadà rẹ.
The changes in you, the encounter you have,
Ìbápàdé ẹ̀. Òun ni máa ń mú ọwọ́ Ọlọ́run wá.
Is the one that brings the hand of God in you.
Òun ló máa ń mú ipá àti sí agbára yẹn wá.
Is the one that brings the enablement for exploits.
Tó bá ṣiṣẹ́ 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 tí ó tó rọ́nà àbáyọ.
You are working every time now and then, and you are not successful.
Kò sẹ́mi mímọ́ ńbẹ̀ ni o.
There is no Holy Spirit there.
Lórúkọ Jésù, á dára fún wa.
In Jesus' name, it shall be well with us.
Bá mi wo verse 14 yẹn.
Let's go to that verse 14.
Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù. Ó gbé ohùn rẹ̀ sókè. Ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi, nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè é.
Wọn ò mutí yó.
Wákàtí kẹta ọjọ́ sáà ni èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé,
Ẹ ló ń gbọ́.
Ọlọ́run wí pé.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ wo ọdún tí Joel ti sọ̀rọ̀.
Look at the years that Joel has spoken.
Ẹ wá wo ọdún tí Pétérù ń sọ̀rọ̀.
Look at the years that Peter has spoken also.
Now, ìgbà tá a sọ yẹn, kò síwèé o.
This time, those moments, there is nothing like book.
Kò wọn kò sí iléèwé o.
There is nothing like school.
Kí ló rí ìfáyẹ̀ lọ síbẹ̀ yẹn?
What referred him to that It's the Holy Spirit.
Holy Spirit. Òun ló máa ń fi ohun ìkọ̀kọ̀ hàn, ó máa ń fi ohun ìkọ̀kọ̀ hàn yàn.
And it reveals the hidden things.
Ìmọ̀ ń jẹ́ kẹ́dà mọ̀, ó máa ń jẹ́ kẹ́dà mọ̀ tí yóò mọ̀ ní.
It reveals the Holy Spirit. It reveals the hidden things to people.
Tó bá di ọjọ́ báyìí.
For that day,
Ẹgbọ́n tí mo sọ ń jọ, mo sọ ń jẹjọ jẹjọ. Torí mo mọ̀ ní pé oṣù yìí ogun máa ṣẹlẹ̀.
I have said it that this month something will happen.
Èyí tó ń bọ̀ ogun máa ṣẹlẹ̀, oṣù tó ń bọ̀ ogun máa ṣẹlẹ̀.
Next month something will happen also.
Oṣù tó tẹ̀lé oṣù keje ogun máa ṣẹlẹ̀.
The seventh month, there will be something like war also.
Tiwa ni láti rí lóòótọ́.
And we are to see it,
Ṣùgbọ́n ohun tọ́lọ́run bá fẹ́ kó bá fẹ́ ká gbàdúrà lé lórí.
But whatever God wants us to pray about,
Ó máa fàṣírí ẹ̀ hàn wòlíì.
He is going to use that secret. He is going to show us.
Àwa la máa wá gbà kó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
We will be the one to pray that, "Sir, Daddy, don't let this thing to happen."
Bí Ọlọ́run ti ń bẹ láàyè síbẹ̀.
If God truly exists,
Kò ní sógun lóṣù yìí.
there won't be anything like war this month.
Kò ní sógun lóṣù tó ń bọ̀.
There won't be war next month also.
Kò ní sógun ní oṣù keje.
There won't be war next on the seventh month.
Àwọn tó bá takò pé ogun máa wà, àwọn ló máa bógun lọ.
Those that go against it will be the ones that will go to the battle.
Ohun tó máa ṣẹlẹ̀ jálẹ̀ ọdún yẹn ó ti fi hàn wá.
What will happen throughout this year, the Holy Spirit has shown us.
Ohun tá à ń pè lẹ́mìí mímọ́ nìyẹn.
That is what we call the Holy Spirit.
Ohun ìkọ̀kọ̀, ohun ìjìnlẹ̀.
The hidden things.
Á fi ohun ìjìnlẹ̀ yóò wá kàn yóò fi hàn.
It will show you divine things, the mystery.
Ohun tí wọ́n ti ń bá pọ̀ lọ́jọ́ tó ti pẹ́ yẹn.
What you have been battling with for a long time ago.
Ẹ̀mí fúnra rẹ̀ máa wú jáde.
The Holy Spirit will reveal it.
Amen.
Amen.
Lórúkọ Jésù wa dára fún wa.
It shall be well with us.
John 14:26.
John chapter 14, verse 26.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ̀hẹ́n. 14:26.
26.
14:26. Ń gbọ́. Ẹ sì ń wá. Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n olùtùnú náà,
Olùtùnú náà.
Ẹ̀mí Mímọ́.
Ó olùtùnú náà.
He said that comforter, and you are still on your seat.
Ó sì wà lórí ìjókòó. Olùtùnú náà.
The comforter.
Afa nabiru dáadáa ní ìyàfáàtì. Ẹ bá gbọ́ sà. Ẹ gbọ́ mà. Ó ní ẹ̀mí olùtùnú náà.
He said, comforter.
Ìwọ náà gbà láàyè jẹ́ ó wọlé.
Accept him, let it come in.
Ó ní òun kì í gbé mi rúdurùdu o.
He doesn't live in a bad place.
Tọwọ́ rẹ bá ti kún fún tó bá ti kún fún ẹ̀gbin tó kún fún dọ̀tí.
If you have dirty in your hands,
Kìí wọbẹ̀ o.
it doesn't come inside that.
Kìí wọbẹ̀ o.
It doesn't come inside it.
Ó ní ta ni ó gun orí òkè Olúwa lọ?
He said, who is able to go up to God?
Ẹni tó ní ọwọ́ máa àti kíni o àti àyà funfun.
It is someone that has clean hand and pure heart.
Gbọ́ ẹ̀mí olùtùnú mo gbọ́.
I'm listening.
Ẹ̀mí olùtùnú ẹ́.
Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́.
Ẹni tí Baba yóò rán ní orúkọ mi.
Ẹni tí bàbá yóò rán tí yóò rán ní orúkọ mi. Ẹ́ tí yóò rán ní orúkọ mi. Ẹ́
Òun ni yóò kọ́ yín ní ohun gbogbo.
Akọ yín á máa oh God.
Yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín.
Mo ń gbọ́ mo ń gbọ́ mà mo ń gbọ́. Ó gbà tí ó fẹ́ tó fẹ́ rán ránṣẹ́ yẹn. Ẹ́
When he wants to send that man, that person,
ó ní èmi kò ó ní èmi kò mọ̀rọ̀ sọ.
He said, I cannot talk.
Akólòlò ní èmi.
I am a stammerer.
Ta ló wá lọ gbé dìde?
Who did he bring up?
Ó lọ gbé Árónì, ó gbé Árónì jáde, Aaron.
And brought Aaron.
Tó bá ti ok, ó dà bá mi wo Jeremiah yẹn. Bá mi
Let's check that with Jeremiah chapter 1.
Jeremiah.
Jeremiah
Ẹ bẹ̀rẹ̀ ẹ́.
Jeremiah chapter.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
From the beginning.
Orí kìíní. Ẹ̀hẹ́. Ń gbọ́. Jeremiah orí kìíní.
Ọ̀rọ̀ Jeremiah ọmọ Elikiah, ọ̀kan nínú àwọn àlùfáà tí ó wà ní Anatoti ní ilẹ̀ Benjamini.
Mo ń gbọ́.
Ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá.
Tó tọ̀ wá.
Ní ìgbà ọjọ́ Jòsáyà ọmọ Ámónì, ọba Júdà, ní ọdún 13 ìjọba rẹ̀. Ó sì tọ̀ wá pẹ̀lú ní ìgbà ọjọ́ Jehoiakimu ọmọ Josiah, ọba Júdà, títí dé òpin ọdún 11.
Ẹ bẹ̀rẹ̀ láti verse 9 yẹn.
Olúwa sì na ọwọ́ rẹ̀, ó fi bà mí ní ẹnu.
Ok, ẹ bẹ̀rẹ̀, ẹ gbé sókè, ẹ bẹ̀rẹ̀ láti bẹ́ẹ̀ bí five sa. Sábà lédè tẹ́lẹ̀ gbẹlẹ́dẹ́.
Kí èmi kí ó tó dá ọ ní inú.
Ok, ẹ bẹ̀rẹ̀ sí gbẹlẹ́dẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ yẹn, ẹ tó kó mẹ́. Kí èmi tó dá ọ.
Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú mi
Kí n tó dá ọ ní inú mi Ni mo ti mọ̀ ọ́.
ni mo ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti
Mo yà ọ́ sọ́tọ̀ fún wòlíì.
Fún àwọn orílẹ̀-èdè.
Fún àwọn orílẹ̀-èdè.
Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ṣáà wò ó.
Olúwa Ọlọ́run, Ṣáà wò ó.
Èmi kò mọ ọ̀rọ̀ sọ.
Mi ò mọ ọ̀rọ̀ sọ.
Ọmọdé ni èmi.
Kí ló pé?
Ó ní ọmọdé ni èmi.
Mi ò mọ ọ̀rọ̀ sọ o, ọmọdé ni èmi. Kí ló pé?
Ṣùgbọ́n Olúwa wí fún pé, má wí pé ọmọdé ni èmi.
Má wí pé ọmọdé ni ọ́.
Ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ò rán ọ sí.
Yes. Amen.
Amen.
Èmi yóò rán ọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí kí ni o? Tèmi yóò rán ọ sí.
I will send it to whoever I want it to go.
Nígbà tí omi tán.
When there is no water, there is famine.
Nígbà tí omi tán.
When there is no water and there is famine.
Tí ẹyẹ tó ti stop àti gbóúnjẹ wá.
And that bird stopped bringing food.
Ó lọ sọ ó sọ ó lọ bá ó lọ bá ó lọ ó lọ bá obìnrin opó yẹn.
He went to meet that widow.
Kí ló sọ fún? Ó sọ fún Èlíjà pé mo ti rán obìnrin opó kan sí ọ tí ó mọ bá ọ.
He told Elijah that I have sent a woman to feed you.
Tí ó mọ bọ́ ẹ. Obìnrin opó rẹ̀ kò lóúnjẹ tí ó máa bọ́ tí ó fi máa bọ́ Èlíjà.
And yet that widow doesn't have anything to feed Elijah.
Kó tó débẹ̀.
If on getting there,
Ọlọ́run fúnra rẹ̀ ó ti tẹ́lẹ̀ síbẹ̀ dé, ó ti tẹ́lẹ̀ dé síbẹ̀.
God has made a way already.
Now, ẹ jẹ́ ká wo ẹ̀mí olùtúnú yẹn ò tí ì dé o.
The comforter hasn't arrived yet.
Lójú èèyàn pé ẹ̀mí yẹn ò tí ì dé, ṣùgbọ́n ẹ̀mí yẹn ti wà.
You'll be like, yes, the comforter hasn't arrived yet, but yet there is that spirit of comfort.
Ọ̀nà tá à ń gbà á lò ó, òun ló yàtọ̀.
It is only the way we use it are different.
Òun ló sì wá musẹ́ ńgbà yẹn.
That is why it happened there.
Nínú Jóẹ́lì, ó sì ń ṣèlérí tó bá tó kẹyìn ọjọ́ ìkẹyìn.
In that book of Joel, it said at the end time,
Èmi ò tú ẹ̀mí mi jáde.
I'm going to bring out my spirit.
Ó fi hàn pé ẹ̀mí yẹn ń bọ̀ wá lóòótọ́.
It means that that spirit is going to come.
Fún ẹni tó bá gba Jésù ní Olúwa àti
For those that accept Jesus Christ as their Lord and Savior.
Òun ló sọ, ẹ bá tẹ̀síwájú ìwé oníwèé inú ìwé Acts of Apostles yẹn.
If you read forward in the book of Acts of Apostles,
14:21 yẹn.
The book of Acts of Apostles, chapter 14, verse 21.
2:21 yẹn.
Okay, chapter 2, verse 21.
Ó sọ bẹ́ẹ̀ náà pé ẹni tó bá sà kíni o, tó bá sà tọ orúkọ Olúwa, òun la máa gbàlà.
It is said in that scripture that it is those that run up to God are those that will be saved.
Fún ẹni tó bá gba Jésù Kristi ní Olúwa tí
For those that accept Jesus Christ as their Lord and Savior will be saved.
òun náà ló máa rán ẹ̀mí olùtùnú yẹn wá.
He is the one that is going to send that spirit of comfort.
Ẹ̀mí tí máa yí ayé ènìyàn padà.
The spirit that is going to change someone's life.
Tó máa sáré táàrẹ̀ ò ní mú ọ.
That you will run and you won't be tired.
Tó máa rìn tí ò ní rẹ̀ ọ́.
And you will walk also, you won't be tired.
Tó fìyẹ́ fò bí ní o, tó fìyẹ́ fò bí ìdì.
You will be using your wings to fly like eagle.
That is work of Holy Spirit.
Ìyẹn ni iṣẹ́ ti agbára ti ẹ̀mí mímọ́.
Iṣẹ́ rẹ tó ń ṣe gan ò ní làágùn díẹ̀.
The work you are doing, you won't be sweating on it.
Òun ló máa kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́.
He is the one that will be your help hand.
Ìgbà yẹn lórí yẹn máa wá jáde lẹ́nu ẹ.
That is when that song will come out from you.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
That is when you be singing that song.
Ẹ̀mí yẹn.
Àwọn wòlíì.
Kì í ṣe wòlíì nìkan.
It is not only the prophet.
Kì í ṣe wòlíì, gbogbo wa pátápátá ni.
It is we all. I mean all of us.
Ẹ̀yin bí wọ́n lọ pé ẹ̀yin kúkú lágbára wa. Àwa
Àwí pé ẹ ṣé. That is, you are our power. We now say thank you. He said, the Holy Spirit, thank you.
Sí wọn náà o ti ṣe sábà yìí
Are you now ready
láti rí ìbápàdé pẹ̀lú ẹ̀mí mímọ́?
to have that encounter with the Holy Spirit?
Láti yí ìgbé ayé ẹ padà.
To change your life?
Láti kún wọn lọ́wọ́ ṣiṣẹ́.
To be your help hand?
Láti jẹ́ kó mọ tó o mọ̀.
To make you know what you don't know.
Nígbà tó pé èmi kò mọ̀ ọ̀rọ̀ sọ.
He said in that book, "I don't know how to talk."
Ọ̀dọ̀ àwọn tó rán sí.
To those that he sent him to,
Ọ̀dọ̀ àwọn tó rán sí.
to those that he sent him to.
Kó tó débẹ̀, ó ti tẹ́lẹ̀ dè wọ́n ní ó ti tẹ́lẹ̀ débẹ̀.
On getting, on getting there, God has made a way there also.
Ohun tí ò ní jẹ́ ká sọ̀kò lù ẹ́ yóò ó fúnra ẹ ti débẹ̀.
What will not allow them to stone you, he has done it there.
Kí Daniel ó tó dé inú wo kìnìún.
Before Daniel got to the lion den,
Ó fún ara rẹ̀ ti sọ Daniel di kìnìún àgbà.
he has turned Daniel to the mighty lion.
Ta ló ṣe lọ́wọ́ mẹ́yìn?
Who is the person working there?
That is Holy Spirit.
Ìyẹn ní iṣẹ́ tí agbára ẹ̀mí mímọ́.
Ó jẹ́ kí Daniel fún ara ẹ̀ mọ̀ tí ó jẹ́ kó mọ̀ tí ó mọ̀.
He made Daniel to understand the mystery.
Tó bá torí pé o mọ Bíbélì, ò pé Bíbélì ò mọ̀ kà ní òjì ó sì wò ó ní ẹ pasán.
If it's because you don't know how to read the Bible, that is the reason why you don't know you did not read the book. You are working on vanity.
Mo sọ fún ẹ pé ojú onígbàgbọ́, ọjọ́ 3 o ò sí Bíbélì, ọkàn ẹ balẹ̀.
You are a Christian, you did not open your Bible for 3 days, and yet you are calm.
Orí ewu lọkàn ẹ balẹ̀ lé lórí.
You are in trouble, or you are calm in trouble.
Inú ewu.
You are calm in trouble.
Báwo ló ti ní pariwo pé alátakùn pẹ́ lórí?
Why won't you shout that yet you are using your head to pack the cobweb?
Láti tí n bá ti parí ìsìn tán,
After this service,
ẹ máa kó òwú aláǹtakùn bọ̀ wá.
Bring those cobweb.
Màmá, ìjọ tó wù 7 7, ìjọ tó wù aláǹtakùn bá ti kọ́ mi lọ́wọ́, inú mi máa ń dùn ni.
Whenever he meets that cobweb with his head, he will be happy.
Èyí tó máa ń dẹ̀rù bá wọ yẹn pé aláǹtakùn pé lórí.
That you yourself, you will be scared that yes, I used my head to hit the cobweb.
Inú tèmi máa ń dùn ni.
That daddy said he used to be happy
Torí aburú tí wọ́n ṣe.
because the bad things they've done.
Ọ̀rọ̀ Joseph.
And the book, what Joseph said.
Ó ní aburú náà ṣe fún mi. Ṣùgbọ́n ire ló padà wá já sí fún mi.
He said they've done what they did. It was bad deeds.
Fún ẹni tó ń bẹ nínú Ọlọ́run.
For those that are in Christ,
Mà ìjọ tí aláǹtakùn bá ti kọ́ ẹ lórí,
whenever you use your head to hit the cobwebs,
ìjọ yẹn gan ló yẹ kó ta jù.
that is when you should be able to sell more abundantly
Torí pé wọ́n ti kó bùkún wá bá ẹni yẹn.
because they bring that blessing to you.
Torí pé ò sí inú Ọlọ́run.
Because you are not in Christ, you don't have the Holy Spirit in you.
Ẹ̀mí ò sínú ẹ. Òun ló ṣe ń sá kiri.
That is why you are running helter skelter.
Ọ̀tá ń lé ẹ kiri, o torí ẹnu ẹ ẹ̀rù ń bà ọ́.
Because your enemies are running after you, you are scared.
Jẹ́ máa pọ̀ sí.
Let them be more, let them be much.
Dírẹ́bà ò lè tán láyé.
And driver can end in the world.
Ẹni tó máa kọ́ mọ́tò láàárọ̀ ọ̀la,
There will still be someone that will learn how to drive tomorrow.
yóò tún gba dírẹ́bà náà ni.
We still collect another driver.
Bó ṣe jẹ́ nìyẹn mà.
That is how it is.
Sà jẹ́ kí ọ̀tá ó máa pọ̀.
Let your enemy multiply.
Àwọn ló máa dáná ń jọ ayọ̀ rẹ.
They are still the one that are going to cook on the day of your joy.
Ìrẹ́ nìkan tó pariwo ẹ̀mẹ̀ yẹn.
Àmín lórúkọ Jésù Kristi.
Àwọn ni ó dáná ń jọ ayọ̀ rẹ.
They will cook for you when they are celebrating you.
Àwọn ni ó máa gbé báàgì tẹ ilé ẹlẹ́yìn.
They will carry the bag after you. They will be like, "Daddy."
Àwọn ni ó máa ṣàfihàn rẹ.
They will be the one to announce you.
Wòmí ìjọba ti gbọ́ tó lọ ka Psalm 1, Psalm 30 àbí 30, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Àwọn Psalm 33, ìjọba ti kà ń fi rè ó kàn ń gbèsè ó gbèsè náà jì ẹ.
You are only wasting your time when you are taking your time to read those Psalms just for your enemy.
Òun kókun jára ẹ nìyẹn.
You are just wasting your time bringing more troubles to yourself.
Yes. Ọlọ́run tó mọ̀, Ọlọ́run tó mọ̀ tí wọ́n program kalẹ̀ lẹ̀.
God always program things.
Ó ti rán ẹ̀mí mọ́ yẹn níṣẹ́.
He has sent the Holy Spirit.
Ẹ̀mí mọ́ tó gbogbo ó ti mọ bí ó sì bọ́ tí ó bó sì máa bẹ́ ìrìn àjò ẹ.
He already know how he's going to work it.
Ọwọ́ ń káyà sókè.
And yet you are scared.
Á dára fún wa.
It shall be well with us.
Jẹ́rìí sí Ọlọ́run Bàbá.
Mímọ́.
Ọlọ́run Ọmọ.
Mímọ́.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Mímọ́.
Wọ́n Ọ̀rọ̀ bẹ ní káwọ́ rẹ̀ lórúkọ ọ̀rọ̀ kó dá wa láre.
Àmín Jésù.
Àwọn tá a gbọ́dọ̀ kó sèso nínú ayé wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó rí pápá pẹ̀lú ẹ̀mí mọ́.
Àmín.
Ẹ̀mọ́ yóò táyà wa, yóò táyé wa ṣe. Ìwọ tó ò tí ì gbà ó yá gbẹ̀mí mọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ Olúwa ó dàbí iná tí ń jó. Ọ̀rọ̀ rẹ bàbá mi bí olùwìrì tí fọ́ àpáta. Ọ̀rọ̀ rẹ Olúwa ó dàbí iná tí ń jó.
Ọ̀rọ̀ rẹ bàbá mi bí olùirin tí fọ́ àpáta. Ta ló lè rí tirẹ̀? Àwa márùn tí nìyàn. Àpáta ìgbàlà mi, mo ròyìn rẹ kárí ayé, kárí ayé lẹ́mí òròyìn. Wípé mo ní Jésù, kárí ayé lẹ́mí òròyìn. Wípé mo lólúwa.